Olóore ọ̀fẹ́ jùlọ. Ohun àkọ́kọ́ mo sọ wípé àti Mọdákẹ́kẹ́ ni ìpè yìí ti bẹ̀rẹ̀ péréte láti Mọdákẹ́kẹ́, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ ṣáájú àkókò tó bẹ̀rẹ̀, torí bàbá tó farahàn mi ńgbà tó dé, ó ní lọ sílé ayé, lọ sọ pé àwọn èèyàn ń tà mí jẹ, ó lè lọ pọ̀ jù, lọ sọ pé orúkọ mi ní ká fi hàn, ká má ṣe fi ara wọn hàn, lọ kéékèèké sí àwọn ẹlẹ́sìn lásán, jẹ́ kí wọ́n kí wọ́n mú ọ̀nà wá sí ọ̀dọ̀ mi, ẹ má tà mí jẹun. Mo sọ pé agbára yìí tí Olúwa fún orí ọ̀fẹ́ ni, torí pé ìgbà tí mo bí mo ṣe ń gba, mo gba ẹ̀bùn, mo sọ tẹ́lẹ̀, mo dẹ̀ fèdè ẹ̀ẹ̀kan, mo bá ti bọ̀ ọ́ lẹ́yìn báyìí, wọ́n máa sọ tẹ́lẹ̀. Ìran ṣíṣe mi ṣíṣe pé bóyá pé kíní tí bá mi tọ́lọ́ bá fẹ́ fi ràn mí kí gbogbo òkùnkùn dúró bíbá yìí, kò sí lọ́kàn mi pẹ̀lú òkùnkùn. Wọ́n ìran fi ràn mí, ìran tèmi sí ìran dálé bò lójú, wọ́n máa ń fi ràn mí kiri. Bàbá tó sì gbé tó fara hàn mí, mo rí i pé mò ń lọ, mò ń sáré, ó ń tẹ̀lé mi. Irun orí rẹ̀ funfun tán ni, ewu ti wà ní gbogbo orí rẹ̀, ṣùgbọ́n ń lọ lójú òfurufú tiẹ̀ ni. Ó dọ̀dọ̀ mi, ó ní mo fẹ́ ránṣẹ́ ni, ó sì náwó báyìí ni mo kúnlẹ̀ sí iná ìsẹ̀ látọ̀run, mo sì bẹ̀rẹ̀ sí fèrè fọ̀, mo sì ń sọ tẹ́lẹ̀. Ó wá sọ pé lọ pé kó sàgbára kan nú ayé o, pé lọ gbé àgọ́ rẹ lẹ̀, pé tá a bá lórí ìsàkọ́ta àgọ́ lọ́fà. Ọ̀pọ̀lọpọ̀ bí láti yà láfi máa ń pè pé tí àwọn èèyàn bá rí ilé òrìṣà tán lè fún àápọ̀ kalẹ̀ ìgbà anúmọ̀lẹ̀ wà mí kò sí tí jẹ́ gba anúmọ̀lẹ̀, ẹ pè wá ń kọ́ bá kọ́ bí ó lè lórí gbogbo kí ni jẹ́ gbogbo anúmọ̀lẹ̀, gbogbo olé òrìṣà ẹ lè pè wá, gbogbo ilé wa, gbogbo bí tí àwọn ìjọba tó ẹsẹ̀ sọ pé àwọn dà kiri sí yẹn ká pe àwa ọkọ̀ ọ̀lẹ̀ pẹ̀lú ọ̀sẹ̀ láfi máa kọ́ pé Jésù ló tó nígbà.
Kò sóríṣà, òrìṣà kan ò lè gbani là, kò
Kò sàgbára kankan. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ àdọ́gbàtà jíṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ yẹn, wọ́n lọ gbàdúrà pé kí n kú. Ojú ọ̀tàn gbà yẹn, ó tún mú mi dàgbà sí ni, torí pé òtítọ́ ọ̀rọ̀ ni. Ẹ má ṣàgbèrè mọ́, má ṣàgbèrè mọ́ ni, má jalè, má jalè mọ́ ni, má purọ́, má purọ́ mọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́lọ̀ sàsọtẹ́lẹ̀ èké lòlú àtijẹ́ fún. Tó bá jẹ́ pé wọ́n ti gbọ́, wọn ò ní tẹ́. Ẹ má tẹ̀ ẹ́. Ọlọ́run, ìwé Jòhánù orí 9 31, ó ní àwa mọ̀ pé Ọlọ́run kì í ṣe kíni, kì í gbọ́ ti ẹlẹ́sẹ̀. Agbára ẹ̀ṣọ́ pọ̀ tẹ́bí a fi ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì, wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì mi, wọ́n máa mú mi lọ lóríṣiríṣi ìṣípayá, lóríṣiríṣi ìṣípayá tó fi jẹ́ pé tẹ́yìn bá bí sọ̀rọ̀ bẹ́ẹ̀ yọ yàtọ̀ sí bí èmi ò ṣe sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọjà láti dé táwọn pé kò sòríṣà ẹ̀ta ọ̀gọ́ ìlọ́fà, ọ̀pọ̀lọpọ̀ orí afẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ gbogbo nǹkan báyẹn la máa ń lọ àti máa ẹ bá ti wọ ọ̀pọ̀lọpọ̀ mẹ́sẹ̀jì tàti máa ń jẹ́, ọmọ sọ pé ọmọ rán mi lọ síbi tó le tó le ní ọ̀pọ̀lọpọ̀ lé babaláwo ló ti ní kí n lọ sínú jíṣẹ́ mẹ́. Mo débi kan láti lọ jíṣẹ́ tàbí kan tí ìyẹn pọ̀fọ̀ ọ̀pọ̀fọ̀ èfèdè fọ̀kẹ́ lásán ní ọ̀fọ̀ àmọ́ lẹ́nu ni ọ̀fọ̀ wo nígbà tí kìí bá ń sọ ìwọ́n máa pọ̀ kí ní jẹ́fọ̀. Ó wá sọ pé ó lé òun ní àṣẹ tó ká ayé, ohun àṣẹ. Mo ajíṣẹ́ fún ẹnìkan pè mí, ó ní sẹ́mi, ó ní àwọn mọ̀ pé bàbá àwọn tí bàbá àwọn ṣe ọ̀dà, ṣùgbọ́n kí ló dé fi lè jíṣẹ́ fún un? Olójú ọ̀tọ́ máa ń jíṣẹ́ fún ní ìdá ìdí ìdẹ́ fi jẹ́ pé tẹ́ fi jẹ́ òpè ọmọ ọ̀dọ̀ aláìlérè, ọmọ ọ̀dọ̀ ijú olùkọ́ rẹ̀ lọ ọ̀lọ́ ni ò ní nǹkan agbáyé pọ̀. Bẹ́ẹ̀ là ń lọ from ọjà, from ilé ìwé kìíní kan là ń kéde káàkiri, là ń lọ sọ́dọ̀ àwọn ọba. Olúwa ní kí n jẹ́ sọ́fọ́ ọba mọ̀dẹ́ kẹ́ńgbà yẹn, ọba àjẹta gbogbo fẹ́ la ìlú náà kọjá. Wọn lọ jíṣẹ́ pé òun ó sì bẹ̀rẹ̀ sí máa pa láti inú ààfin. Wọn Olúwa sọ pé òun fẹ́ la ìlú kọjá, wọ́n bẹ̀rẹ̀ sí máa pa láti inú ààfin. Ó ní kọ́ pa, mo ní yọ pa látòrí ìtẹ́ pé ó ní àkọ́kọ́ pa. Nígbà tó di abẹ́sẹ̀ sọ yìí ta gbangba, ọ̀sẹ̀ kejì náà bá gbé jáde kábà sọ pé òkú. Mo ní Olúwa sọ fún mi, wọ́n á fi wọ́n á rí adé mi tó wà lórí ọba. Ó ní wò ó, ní mo ti yan ọba tuntun. Ọ̀pọ̀ ìbejì tó kú dànù, ìyẹn tó wà mọ́tò ní padà lọ pé ìwà búburú wọn kéde ọ̀run, owó tó lábẹ́ kọjú owó tó pa àtúndọ̀ ọba tó fi wá sọ́dọ̀ yòyè ibẹ̀ wọn dọ́dọ̀ wọn jòyè. Mo ní ẹ jẹ́ ká gbàdúrà, gbogbo wọn dé fìlà. Mo ní ọyẹ sí fìlà yín, ẹ̀yin ọgọ́rùn ẹnikẹ́ni tí ó bá ti sí fìlà ẹ gbé dàkúlẹ̀ lórí. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí fìlà wọn. Èèwọ̀ ní ìlèmí ó tún pọ́ bá yẹn, ó tún yọba mi, ọba yẹn náà tún kú. Ṣé fúnra gbogbo ọ̀pá ìyá akọ gbogbo ẹ̀ láti gbé mi, gbogbo ọ̀gbára mi náà lè fẹ́ gbogbo ẹ̀ láti kéde láti gbé mi, gbogbo kíní ojúbọ Ọ̀yọ́ inú wa lọ́wọ́ àti ṣe ìsọjí gbẹgbẹgbẹ lọ́sọ̀gbọ́ pé gbogbo Yemọja inú mi lọ́wọ́, gbogbo àṣẹ gbogbo kíní kíní jẹ Yemọja jíjẹ lẹ́jà jíjẹ ní gbogbo àwọn kan báyìí àti kó wọn mi ìgbà agbára nù yẹn. Ẹ bá tí wọlé bá débi kan, tágbà bá débi kan, yóò pé agbára ṣe kíni wọ́n sọ̀kalẹ̀ ẹ pé wọ́n la jẹ kíní jáde jíjẹ ní gbogbo ẹ̀yà jẹ bẹ́ẹ̀ bá dòkèdè kó tó dé yẹn tó bá ti pa ẹ bá ń dé jíjẹ àjẹpọ̀ gbogbo wọn.
Bàbá, nínú ìrìn àjò yìí, Gbogbo abá ilé ṣe abátọ̀ ṣe, ǹjẹ́ nǹkan tí ẹ ti wà ní tí ó fẹ́ tí ọ̀nà fẹ́ pòrúurú mọ́ yín lẹ́sẹ̀ látàrí ìrìn àjò yìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ìgbà mìíràn àtọ́lọ́run bá pè, yóò ràn yín sẹ́, yóò tì yín lẹ́yìn. Ṣùgbọ́n Bíbélì pé nínú ayé ẹ ó ní ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, òun ti ṣẹ́gun ayé. Àwọn màtáyà tí wọ́n gba iṣẹ́ ìránṣẹ́, àwọn wọ̀nyí wọn ò wo ẹ̀mí ara wọn, torí iṣẹ́ tí ẹni tó rán níṣẹ́ òun ni wọ́n ń wò. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti pè wá àdọ́dọ̀ àwọn DSS rí, àti dọ́dọ̀ àwọn ọlọ́pàá tẹ́lẹ̀ pé ẹ sọ pé àwọn ọlọ́pàá. Ṣùgbọ́n táìmù kan mọ̀ mọ̀ tákàtì ẹ̀ ti odidi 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 káwọn náà ló lẹ́wọ̀n aṣọ jíṣẹ́ message báyìí, ẹ̀yẹ present message gbogbo tá a bá jọ ń bẹ lórí Facebook. Ṣùgbọ́n gbà tọ́lọ̀ Olúwa ti arrest ọkàn DPO rẹ̀ ká tó débẹ̀, DCO sì ti gba nǹkan nínú ìgbà tó lọ bẹ̀. Ẹ kò jọ wa o, àìdáwó bẹ́ẹ̀ bá wọn ní jọ́ọ̀jì bẹ́ẹ̀ kálukú yẹn á gbé kíní tó bá wúlò lọ́nà fowó bẹ̀ ìhùn jọgbọ́ rẹ ń ò gbowó kè ìlówó ti yé ìgbà mẹ́rin. A sì ní àwọn ọlọ́pàá torí wọn pé tí wọ́n ń ṣiṣẹ́ ìjọba, DPO ní ká lọ release gbogbo wọn, gbowó ọ̀gá lọ́wọ́ wọn.
Kí lẹ ṣe ń gbà lọ sà?
Tó gbogbo wa ẹni àwọn ẹni alólè àwọn wà wá wà against àwọn wọn á kó àwọn ọlọ́pàá wọn sì ní ká kó ó yẹ igbó gbà yẹ. Olúwa ni máa lọ ọbẹ̀, àwa sì dúró bẹ́ẹ̀. Ibẹ̀ láti orí òkè ká yẹn láti bẹ̀rẹ̀ gbogbo gbà yẹn. Àwọn polisi èkíní àwọn papọ̀ máwọn ẹlẹ́sìn kejì àti ẹlẹ́sìn kẹta. Ó ti pín ìkọ̀dọ̀ yìí náà àti ń bẹ̀rẹ̀ pé kọ́sá jẹ kò sí kíní kan. Ẹ̀rọ pé gbà tí èèyàn bá ní dáyẹ̀ mọ́ spiritually, yóò fẹ́ dá, yóò fẹ́ dẹ́dẹ́dẹ́, yóò fẹ́ sọ́dẹ́kẹ́ pé ká sùn gbọ́ dẹ́dẹ́kẹ́ àjùra wa lọ ti jàkadì kọ́ ẹ lọ mú ẹ̀yà áńgẹ́lì náà mú ni. Kì í ṣe pé bóyá ẹsẹ̀ àmọ́ ẹ̀ sọ́kà ẹ̀ ẹ̀sẹ̀ máa bá yẹn ja jàkadì báyìí. Ẹ̀yà áńgẹ́lì ẹ lọ mú ẹ kọ́ lẹ́kọ̀ọ́ tó yọ ọkọ́ lọ́kọ̀ọ́ torí àwọn àlà kọ́ńtró áńgẹ́lì. Gbogbo áńgẹ́lì tí bá áńgẹ́lì lẹ́yìn yín, tí bá gbẹ́ ẹ̀sìn mọ́lẹ̀, mo ní agbára torí pé èmi Olúwa máa ń fi èmi ní èdè tí mo lè pèsè àwọn áńgẹ́lì ẹ̀yìn tí ó kú tí wọ́n bọ̀ sẹ́yìn ẹlòmíì torí tẹ bá fi áńgẹ́lì gbénú ẹ̀gbẹ́ ọmọ ọmọ tó lọ́wọ́ fún yàn kó fi jèrè ni.
Bàbá, gbogbo nǹkan tẹ́ wá ń sọ, gbogbo iṣẹ́ ìyanu, gbogbo ká báńgẹ́lì sọ̀rọ̀, ká bẹ́ẹ̀ mímọ́ sọ̀rọ̀, àwọn ìgbésẹ̀ wo, àwọn ìlànà wo, àwọn ọ̀nà wo, àwọn ìwà wo lẹ̀ ń wù tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀?
Sẹ́ẹ̀rí aláàánú àti olódìrí Ọlọ́run ó àkọ́kọ́ ni pé ká ẹ gbọ́ ọ̀sẹ̀ tó pè ó ní ẹ jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá yín, gẹ́gẹ́ bí ẹni tó pè sí kíni tó ti jẹ́ mímọ́. Ẹ lú àkọ́kọ́ sẹ́ẹ̀rí májèlé wà fún ìpè. Ohun tẹ́ fẹ́ béèrè pé kí ni èèwọ̀ agbára àpè. Sẹ́ẹ̀rí ọmọ Ọlọ́run, agbára kìsì ò léèwọ̀, ẹ má wulẹ̀ tẹ̀tí irọ́lẹ̀ kò léèwọ̀ pé báyà ní táìmù kan tá a wà lórí òkè wọ́n ní white ni èmi báyìí ẹ lọ pọ̀lọpọ̀ sẹ́ tí mo jẹ́ mo lè bọ̀ white mi ṣe ju yín ìní kankan tí mo dì mọ́ra mo fi aṣọ ju ara jẹ́kẹ́. Ní táìmù kan nìkan ti wá tí wọ́n gbé ọ̀gẹ̀dẹ̀ fún mi, mo ti gbé ọ̀gẹ̀dẹ̀ sí náà ní tí yẹn gbùgbà yẹn lọ́gẹ̀dẹ̀ ké ẹ̀yẹ ké nú ọ̀gẹ̀dẹ̀ mo là á.
Ẹyẹ ń ké nú ọ̀gẹ̀dẹ̀.
Ẹ̀yẹ ké nú ọ̀gẹ̀dẹ̀ mo ajẹ́pọ̀ gbogbo ẹ̀ mo jẹ jíjẹ jíjẹ lẹ́yẹ mo jíjẹ gbogbo àgbà báyẹn jíjẹ ni. Ó kankan ni pé ìwà mímọ́ Ọlọ́run ò fẹ́ ẹ̀ṣẹ̀, Ọlọ́run fẹ́ ẹlẹ́ṣẹ̀ ṣùgbọ́n kórìíra ẹ̀ṣẹ̀. Kò sí tẹ́ ẹ̀ léṣe ẹni ẹ jáde lọ ṣùgbọ́n ẹ sá fún ẹ̀ṣẹ̀. Ẹ bá rí ìrànṣẹ́ Ọlọ́run tí níyàwó márùn ṣé ìrànṣẹ́ Ọlọ́run ó lọ dárí aṣẹ́wó lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ yìí ló yẹ kó máa ọ̀tọ̀ ní sẹ́tọ̀ yẹ gbá yàn fẹ́lọ̀ mi ó tó bá lọ́ fẹ́ tàn lọ́lọ́run ó tún lè sòótọ́ ọ̀rọ̀ rẹ̀ yóò tẹ̀lé ọlẹ́ mo fẹ́ ràn báyìí o kò ní ránṣẹ́ kọ́ mọ́ tì ọ̀ lẹ́yìn. Gbogbo ṣẹ́ tí ń rán wa ó ti wà lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì pé ògo rẹ̀ òun ló ní à ń dá padà pé ee nígbà tó lúwa wo ẹnìkan sàn ní ìlú Àkókó olóde orí ni nígbà tó ló pọ̀ à ń lọ ṣe kínní ní lákòókò gangan ni bó ṣe wò sábà àwọn èèyàn pé Jésù ló ṣeré yo àti òkú tó jíǹde ni afọ́jú ni adẹ́tẹ̀ ni ìjọba kàṣẹ́ níwà kan bẹ ní Ifẹ̀ lórí aṣọ tí mo wọlé àwọn ní àwọn akọrin olúwa pé kí àwọn èèyàn máa fọ́ kàtẹ́bà wọ́n fọ́ kí ó sì ní sun ẹ̀jẹ̀ ìsun ẹ̀jẹ̀ sì dá mẹ́mbà ni. Arábìnrin kan wà ó ní àrùn ọkàn, ọkàn rẹ̀ ti bàjẹ́ ọwọ́ alọ́jẹ́ náà ní oṣù wọn ní ọjọ́ mẹ́ta yóò máa ná 77,000 lóṣù kọ́ wa gbogbo ọ̀nbẹ lórí page Facebook page pé 77,000 ní ọwọ́ ọwọ́ aṣọ tó ń tó lọ́wọ́ lọ́kàn rẹ̀ agbàdúrà fún ó sì rí Kristi bàbá tó lè pè gẹ́gẹ́ wá yọ ọwọ́ àlà ọkàn rẹ̀. Ṣé kí problem la fẹ́ sọ ni? Sáwọn afọ́jú ni, sáwọn amúkun ni, sáwọn arọ ni tolúwa ti wòsàn. Ṣùgbọ́n gbogbo nǹkan yìí bí èèyàn bá ń dẹ́ṣẹ̀ ohun tí Ọlọ́run ò ní wòsàn àwọn akọ́wà tó Ọlọ́run ò ní ṣe kò ní tẹ́ ẹ lè ṣe tí wòlíì lè ṣe kò ní ṣe ni. Torí bí èyí bá gbẹ ẹsẹ̀ láàyè ní àyà mi Olúwo ní kiri Olúwo ò ní gbò mí nígbà kan máa sọ pé ẹ bọ́yọ̀ gbàgbọ́ ìgbàgbọ́ rẹ̀ ò ní ṣe máa bọ̀. Arábìnrin kan orí fọ́ túrú ní fọ́ Wọ́n sì wà ọ́nà tí káàkiri wọn gbọ́ kò ní ìdíkọ́ gbàgbọ́ ìwọ ifọ̀ tún kó a sì gbàdúrà sì gbọ́ ẹ̀jẹ̀ Jésù fún lọ́ọ́ lò mi ò la fẹ́ sọ. Ẹnìkan pè mí sẹ́lẹ̀, ó ní lórí afẹ́fẹ́, ó ní ó lọ́pọ̀lọpọ̀ àwọn wòlíì àrẹ afẹ́fẹ́. Mo ní aládùúgbò lásán ni ẹ̀ tágà máa fi rí báyìí. Tẹ̀símọ́nì wo lẹ rí lórí wọn? Ẹ̀yẹn ó lè ní àwọn jìbìtì ni tẹ́rí tẹ́ bá ti fọ́lù ẹ̀yẹ̀ tó yẹ pé gbogbo ti ṣe àdúrà ní kò wàásù jèrè ọkàn ọmọ ọdún aláìlérè ni ó ní mẹ́fẹ̀fẹ̀ já hàn ní sí àmẹ́sẹ̀ ìyanu àṣẹ ni sẹ́ńgbà tí Kristi ó sì sí àmẹ́sẹ̀ ìyanu kọ̀ wá pé wọ́n sọ pé ọlọ́gbà àwẹ̀ àwẹ̀ wọlé fẹ́ gbà tọ́ láṣẹ lẹ́nu ló fi wá ìwàásù ní sọ fún ọ, ní sọ tọ́lọ́run fẹ́ fún ọ, ní sì gbàdúrà fún ọ. Ṣé Kristi ní àwẹ̀ fún àwọn yẹn pé orí ẹ̀tọ́ ya wèrè bóyá ti wèrè tí wọ́n tó lọ́wọ́ lóṣù lóṣù kí wọ́n pé lọ́mọ gbàwẹ̀ sódì èèyàn pé ìkan bẹ ní ìdò, ìkan bẹ ní ìdò lólu àti wòsàn, wọ́n bẹ ní ó sì bẹ lọ́dọ̀ ọba yìí torí àwọn fámìlì ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn fámìlì ẹ̀ lẹ́kọ̀ọ́. Ìkan pè ó lòun ní ọmọ ẹ̀gbọ́n ìyá rẹ̀, ó lòun lọ́mọ ẹ̀gbọ́n ẹ̀, ó lòun ti dàgbà báyẹn o, ó wò ó lòun lọ́mọ ẹ̀gbọ́n rẹ̀ lẹ́kọ̀ọ́ bọ́sẹ̀, ó sì bẹ Mọ̀dẹ́kẹ́ báyìí tolúwa wòsàn nínú àwọn rẹ̀, sáwọn adẹ́tẹ̀ ni, sáwọn afọ́jú ni, sáwọn aláró ẹ̀gbà ni. Ọkàn nìkan lóun ní coronavirus. Mo ní kí ní jẹ́ coronavirus? Ìwọ coronavirus parẹ́ lọ́bù ọlẹ́mbàsì náà ti rìjẹ́ tí ó yá padà lọ. Èmi yóò ti bẹ́ẹ̀ lù bàbá yìí, kí ni jẹ́ coronavirus?
Bàbá, ìlú Mọdákẹ́kẹ́ tẹ̀ wá yẹn, àwọn Yorùbá bí pé ìlú tí Ògún wà ní.
Àti Ifẹ̀.
Méjèèjì lẹ fẹ́ Mọdákẹ́kẹ́, ológun paranparan ló pọ̀ mẹ́yẹn.
Kí ni jẹ́ oògùn? Nígbà kan tó bá wo mẹ́sẹ̀jì àìlísì nípa aṣọ nípa Sunday Igboho, nípa kéde àtàwọn ọmọ gbogbo oògùn wẹ́wẹ́wẹ́, gbogbo ojú pátápátá ti pé kí n jẹ́ oògùn. Tí Ọlọ́run bá ti ń sọ̀kọ̀ sí ti ń jẹ́ oògùn, gbogbo bẹ̀ láti lọ gbogbo Mọ̀dẹ́kẹ́ yẹn, ìjọ bí gbogbo kan ti bẹ́ Mọ̀dẹ́kẹ́, Mọ̀dẹ́kẹ́ lu ìtẹ̀dó ìkọ́kọ́ wà kó lọ́wọ́ tó lè mú fún Òṣogbo, mo tó mú fún lọ sí, mo tó mú wọ Èkó yìí, mo tó bọ̀ ní Èkó àti bọ̀ lẹ́kọ̀ọ́ yìí, bọ̀ tẹ̀dọ̀ sí Èkó yìí. Gbogbo àwọn tó ń fa ayé wọn fún Kristi, gbogbo àwọn tó sọ pé àwọn tẹ̀dọ̀ kò yọ àwọn gẹ́gẹ́ lọ bẹ̀, wọ́n tú àṣírí rẹ. Gbogbo àwọn ìjọ kiri sátẹ́ ló tú àṣírí wọn dànù. Wọ́n mọ̀ pé olè ni wọ́n, olè tí òótọ́ bá dé.
Ṣé ẹ ti marry? Ṣe ní ọmọ?
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Bàbá.
Jésù Kristi ló mú ìlànà ti Kristi nu. Ẹ mú béèrè mi, mo ti ní ọmọ tí yàn ní, mo ti ní síwájú, mo ti ní sẹ́yìn, mo ti lọ́pẹ̀rẹ̀, mo ti lọ́kùnrin.
Ẹ ká ń bá ẹ sà.
Ọ̀yá ọ̀yá.
Bàbá, a gbọ́ pé ẹ ti kọ lẹ́tà sí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.